Tẹ́nitẹ́ni èkísà lọ́la tán o, ẹlẹ́nu rírùn lọ́la mú yẹ ẹ̀. Oníṣúnjẹsùn ẹ̀ gbọ́dọ̀ sọ pé ẹsẹ̀ ní yankanyankan àti sọ àtẹnu náà ló ní àìbánijà sógùn yẹ ni. Ìlú Ìpẹ̀tùmọdù náà la wà yìí. Èrè tẹ́ ń wò lẹ́yìn mi náà ni wọ́n pè ní èrè àkàlákọ̀. Ẹni tó tẹ̀lú Ìpẹ̀tùmọdù dó, èrè rẹ̀ ló wà lẹ́yìn mi. Apá ẹtúbọ̀ udù, apá ẹtúbọ̀ udù ńlá pè títí tí tó di Apẹ̀tùmọdù létè. Àwọn òsínìdí ìbàjẹ́ nídìí kọ́dà kólétò náà la wà pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn olóyè wọn ń bẹ nínú ààfin tí wọ́n ń dúró dè wá láti wá fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn. Gbólóhùn kan ní gbólóhùn méjì ni láti jọ sọ papọ̀ lórí ọ̀rọ̀ awuyewuye tí ń lọ lórí ọ̀rọ̀ ọba ìlú Ìpẹ̀tùmọdù, that is ọba ọ̀jọ̀gbọ́n Joseph Olúgbénga Olúwafúnminíyì Ọláwọlé Olóyèdé Ọlátìmọ́gún the first, Apẹ̀tùmọdù tìlú Ìpẹ̀tùmọdù. Oríṣiríṣi àìsọ̀rọ̀ náà láti gbọ́. Yorùbá wá ní bókó jìnnà ilá ò gbọ́dọ̀ kó, àti pàápàá bọ́mọdé ọ̀bá mọ̀tàn mọ́ alọ́dọ̀wọ́ ìyá òun. Eléyìí náà ló gbé wa wá sí palace àárín ọjà ìlú Ìpẹ̀tùmọdù lélẹ́yìí. Iwájú sàn náà ní Ìpẹ̀tùmọdù town hall, lẹ́yìn ẹ̀ òun náà ní palace wà. Palace ọba tuntun tí wọ́n ẹ̀sẹ̀ ń kọ́, a lè rí láti ìtàǹbì lélẹ́yìí, tó túmọ̀ sí wípé ààfin ìgbàlódé ńlá ni wọ́n ẹ̀sẹ̀ ń kọ́ lọ́wọ́. Ààfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ààfin àtijọ́ ni, ààfin ìṣẹ̀báyé ni lóòótọ́, ṣùgbọ́n ó ti gbó. Lélẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo ìlú ló ti ní dàgbàsókè síwájú. Gbogbo ààfin àwọn ọba aládé ló jẹ́ ló wojú rí, ló tójú wò, ló sì gbayì káàkiri. Eléyìí náà ni Àpètùmọ̀dù ń gbèrò láti ṣe nílùú Ìpẹ̀tùmọdù, tí àwọn ọ̀tá, àwọn elénìní, àwọn abatẹnijẹ́, àwọn onílara tí wọ́n sọ wípé ọba bí palace lulẹ̀. Wọ́n sọ wípé ọba bí palace lulẹ̀, ó ń kọ́ míì tuntun, wọ́n lọ bá bí palace lulẹ̀. Àwọn ìjòyè ò ráàyè ṣèpàdé. Báwọn ìjòyè ráàyè ṣèpàdé, bí wọn ráàyè ṣèpàdé, ẹja àjọmójú ajé kò ní sọ to the palace. God bless you. Tó o mọ kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé o, níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Yorùbá ní wọ́n ń bú yẹ, wọ́n ń bú bá bẹ́ẹ̀, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú rẹ̀ ti pé, ọ̀n yẹ ni. Ọ̀rọ̀ tó gbé mi wá òun náà ní lórí awuyewuye tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìlú Ìpẹ̀tùmọdù. Àwọn kan tí wọ́n ń sọ àhesọ ọ̀rọ̀ nípa kábíyèsí ọba ọ̀jọ̀gbọ́n Joseph Olúgbénga Olúwafúnminíyì Olóyèdé Ọlátìmọ́gún the first, Ọlátìmọ́gún ọ̀kánkùnrin ọ̀làsàsà rí bí ìjà, kábíyèsí o, tí wọ́n jẹ́ Apẹ̀tùmọdù tìlú Ìpẹ̀tùmọdù. Àwọn bàbá wa lọ wọ́n bọ̀, wọ́n ní bá a bá ń bú ẹtù, orí ó sì mọ́ ẹ tawó. Lọ́pọ̀lọpọ̀ làwọn èèyàn ti pè mí síta lórí social media, àwọn tí wọ́n mọ̀ wípé okùn òní gògògò kọ́mọ́ níbi tó ti gò wá. Wọ́n mọ̀ wípé orísun nìdí omi, gbòǹgbò lóko ẹ̀mí igi. Wọ́n mọ̀ wípé Àkàndá ọ̀rọ̀ Awíkonko ìlú ìlú ti jáde. Ìdènà tó ń fi dẹ́ dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè wípé Awíkonko gbọ́dọ̀ sọ nǹkan kan, Awíkonko gbọ́dọ̀ sọ nǹkan kan. Mo sọ díẹ̀ lánàá torí àwọn kan ni mo ṣe wá báwọn tó nílùú, torí pé èèyàn ní bẹ lẹ́yìn ọba la fi ń pè lálẹ́ ìbá. Bọ́ bá ń bẹ bí ọba sáwọn ìjòyè nígbìmọ̀, kábíyèsí nìkan ò lè láìsọ̀rọ̀lú, láìsírí, láìsápènà, Òṣùgbó ò lè dáwọ́ ṣe. Àwọn ọkọ ìlú, àwọn tí wọ́n nílùú, àwọn ni mo wá báyìí láti wá dáhùn àwọn ìbéèrè tẹ́ ẹ béèrè, kó má dàbí ẹni pé mi nìkan ni mò ń dáhùn àwọn ìbéèrè yẹn. Gbogbo àwọn ìbéèrè yẹn ni mo máa béèrè lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan, á fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú. Ẹ mọ́ màmàjá ẹ̀já mú ṣíṣẹ̀ ń tẹ̀lé. Ó kọ́ tèmi lẹ́ẹ̀kan sí, Àkàndọ̀rọ̀ Awíkonko ni bàbá wa tí mo wà lọ́dọ̀ wọn, àgbà àjòyè ni wọ́n. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí n pé akọ ara fẹ́ra ti bàbá wa òòṣà.
Ẹ ṣe àdúgbò o, ọdún jìnnà síra.
Àmín, àmín.
Ọjọ́ ayọ̀ láì gbà.
Àmín, àmín. Lórí àhesọ̀rọ̀ tó wà níta, àwọn èèyàn kan sọ wípé ìkáyàsókè ó wà nílùú Ìpẹ̀tùmọdù. Èmi ò gbóòórùn rẹ̀, ṣùgbọ́n ká tó béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ṣé a rí ibi tí àpẹẹrẹ tí ìkáyàsókè ti wà ń Pẹ̀tù lórí ọ̀rọ̀ pé kò sí kábíyèsí ńlé?
Torí báyìí ṣàgùntàn tí ò lólùṣọ́.
Aláìṣòwò làbí.
Kábíyèsí bàbá.
Kò rí bẹ́ẹ̀ o. Àlàáfíà níjọba ń lu Ìpẹ̀tùmọdù o. Kò sí gbé, kò sí rúkèrúdò kankan bó tilẹ̀ ọmọ o. Àlàáfíà tí ń jọba ti pé ó sì ń jọba dì sìn. Lágbára Ọlọ́run, àlàáfíà ní ọjọ́ ọmọ ìjọba ń lu Ìpẹ̀tùmọdù o. Ibi àbúrò ní débẹ̀ nìkan nínú wa.
Àmì àṣẹ. Kó tó di pé wọ́n tẹ̀síwájú, yóò wù mí kẹ́ ẹ dárúkọ yín fáwọn èèyàn tí ń wò wá, oyè yín nílùú Ìpẹ̀tùmọdù.
Èmi lolóyè Àfọlábí Olúwọlé Adédèjì Asálù Apẹ̀tùmọdù.
Olóyè Àsálù, olóyè àgbà Àsálù.
Èmi náà sì lólórí àfọbàjẹ́.
Ẹ sí bàbá àgbájẹ yín dà.
Lágbára Olódùmarè, bó ṣe rí ni mo sọ.
Ó yé mi. Wọ́n fẹ̀sùn kàn wá, àbí kí n sọ pé wọ́n fẹ̀sùn kàn ẹ̀yin bàbá àti màmá wa wípé ọ̀rọ̀ Ògún bí ẹ ń po kọ lóko láàrin yín. Wọ́n ní láti gba tí kábíyèsí ò ti sí nílé, wípé àwọn ìjòyè bíi mẹ́rin kan ń bẹ tí wọ́n ò wá sípàdé mọ́ torí pé kò sí kábíyèsí ńlé. Bàbá, ṣé lóòótọ́ ni?
Irọ́ pátápátá ni, irọ́ ni. À ń péjú níjọ́ Monday síjọ́ Jímọ̀. Ẹni tí ó bá wá bí, ọ̀pọ̀lọpọ̀ wa ló ń ṣe àgbẹ̀ tó jẹ́ Ó lọ sóko wa jẹ́.
Tí ó jẹ́ pé kálukú lọ sóko wọn.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, à ń péjú bí o, àpẹ̀dín Olódùmarè ò jẹ́ àpẹ̀dín o.
Lágbára Ọlọ́run, ẹ̀sìn ní pẹ̀dín, Ọlọ́run jẹ́ kárí ẹ.
À ń péjú, à ń ṣèpàdé. Ìgbà Apẹ̀tùmọdù wà nílé, à ń ṣèpàdé. Ńgbà tí ò sí nílé, à ń ṣèpàdé náà.
Ó dáa. Àwọn kan tó sọ, èmi mọ̀ páyé sọ ni, ṣùgbọ́n yóò wù mí kẹ́yìn gangan dá wa lóhùn nípa rẹ̀. Wọ́n ní pé kábíyèsí ò sí ńlé. Àwa gbà wípé kábíyèsí ò sí ńlé, ẹ̀yin ìjòyè ń bẹ́ńlé, kábíyèsí ń bẹ́ńlé náà nù. Wọ́n wá ní olórí ni wọ́n ń gba ojúṣe ọba ṣe. Ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ lélẹ́yìí náà?
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ àtọ́ làtọ́.
Wípé kì í ṣe olórí ni wọ́n ń jẹ́ṣẹ́ ọba.
Olórí kì í, kò jíṣẹ́ ọba kankan o. Kò jíṣẹ́ ọba kankan. Ṣé mo lè tẹ̀síwájú?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bọ́ bá wá bí, bọ́ bá wá síbí, ó lè ṣeré kó yọjú sí àmì kó kíá.
Pé ẹ kú pàdé o.
Ẹ kú pàdé o, bàbá mi o, àwọn ọkọ mi. Náà nǹkan kan wà tá a mọ̀, irú ọdún tó lọ yìí, àwọn ọdún tó important
nínú ìlú.
Nínú ìlú méjì tá a ṣe lọ yìí, a ṣe eégún, olórí òsì mẹ́rin, a ṣe dì, kò yọjú sí a o. Now, àwọn nǹkan méjì tó jẹ́ pé bá Pẹ̀tù wà nílé, òun ó dúró tì, bí ò sí nílé, yọ wà aṣojú ẹ̀ ń bí. Irú Easter, ńgbà tán kérúbù tí wọ́n bá ń bọ̀, bóyá ń lọ Gálílì ní, bóyá ń tibẹ̀ bọ̀, wọ́n wá sọ́dọ̀ wa ń bí láti wá ṣàdúrà. Òun náà ó dúró síbẹ̀. Èmi ní ìlú máa ń fún láṣẹ pé kí n dá
àwọn onígbàgbọ́ lóhùn.
Bẹ́ẹ̀ ni, kí n dá àwọn onígbàgbọ́ lóhùn. Then Holy Michael, ńgbà bá tún wá bí, ọmọ jókòó tí a ńgbò tí kábíyèsí wà nílé, yóò jókòó tí a. Ńgbà tí ò sí nílé, èyí ń ṣe ọdún ìṣẹ̀dálẹ̀, yóò jókòó tí a.
Bẹ́ẹ̀ ni.
Ńgbà bá ṣàdúrà tí wọ́n ṣe gbogbo ẹ̀, èmi nílùú yàn pé kí n fèsì padà, kì í bá ní dá sí o.
Dà ẹ a jẹ́ pé a ti fàfọ̀ wọ́n lórí eléyìí náà.
Kì í bá ní dá sí.
Nínú ìtàn tá a dáyé bá, táwa lè pè ní àrọ́bá, torí kò sójú wa.
Bàbá tán.
Ẹ̀yin bàbá wa, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Ó wà nínú àkọọ́lẹ̀ wípé tí wọ́n bá fa Aláàfin tuntun jẹ, Aláàfin ó wá sí Ìpẹ̀tù láti wá ṣe àwọn orò kan. Ìròyìn tó jáde ni pé ìfọba Aláàfin tuntun jẹ́ o, yóò ní kọ́nu kọ́ o, yóò ní ìdálọ́wọ́ kọ́ o, torí wípé kò ságbétú ńlé, agbétú lọ́dẹ̀ gbọ́dọ̀ gbédà fún. Ṣé Bẹ́ẹ̀ gangan ló ṣe rí, bàbá?
Kò ṣe kò rí bí wọ́n ṣe sọ yìí. Wọ́n lẹ́yìn tí ọba bá ní lórúkọ jẹ́, ìpèkúpè ni máa ń pe orúkọ wa.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Bí wọ́n ṣe sọ yìí, ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
Ẹ já mọ bó ṣe rí gangan.
Bó ṣe rí, ìdá àbí kí ni a ní Aláàfin bọ̀?
Ìdá agbára.
Ìdá agbára ntí Aláàfin ó ṣe ń bí bọ́ bá ti wọnú ààfin bí lápò sàpò.
Lápá àlàáfíà.
Níbí.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ni Ògún Aláàfin wà. Ibi ni ó ti wá bọ Ògún Aláàfin. Ńgbọ̀ bá bọ̀ tán, ìyókù òun lọ́mọ tí ó ṣe lé lórí. Ṣùgbọ́n in contemporary times, ẹnìkan tó sì jẹ́ Lámídì Adéyẹmí, ọba tó gbéṣẹ̀.
Tó gbèsè, bẹ́ẹ̀ ni.
1971, kò débí o. Ọ̀ràn èèyàn láti wá bọ Ògún tí ń bẹ wájú tàbí Ògún ni wàá bọ ń bí, òun gan ò sí ń bí. Ọ̀yọ́ náà tí wọ́n wá bọ Ògún ti wá, gbogbo ohun tí wọ́n sì fi bọ Ògún, Wọ́n ti kó nǹkan wọn dání.
Wọ́n ti gbé nǹkan wọn wá.
So bí kankan fi ṣàṣẹ ni pé kí ó dé Pẹ̀tùmọdù.
Tí mo fẹ́ mú jáde ń bẹ̀ náà nìyẹn pé
Ìgbà tí wọ́n ṣe 1971, ọba ò sí.
Àlọ́ba lórí àpèrè ńgbà náà.
Ní then Lámídì Adéyẹmí ò dé bí.
Wọ́n rán èèyàn wá.
Ọ̀ràn àyàn ni.
A jẹ́ pé àwọn náà mọ̀ wípé connection wà pẹ̀lú Ìpẹ̀tùmọdù àti Ọ̀yọ́ Aláàfin. Wọ́n mọ̀ pé okùn kan ń bẹ tó so wọ́n papọ̀.
Ọ̀dà ó ṣe bó ṣe sàn, jẹ́ n tún fún ọ lálàyé kan. Ní March ọdún tó lọ, ọmọkùnrin tán Ọ̀yọ́mèsì mú bó ní ọjọba, ọ wá sọ́dọ̀ wa ń bí. Ńgbò débì, ó lóun ní á mú gẹ́gẹ́ bí Aláàfin tuntun, pé òun fẹ́ wá bọ Ògún. Ntí gbogbo òjòyè sọ fún gbogbo òlù, wọn sọ fún wọn ní ọmọ fi kẹ̀kẹ́ ṣáájú ẹṣin, má jègún. Bọ́ bá ti gba letter of appointment, tí gómìnà bá ti approve ẹ̀, tí wọ́n ti dájọ́ tó ṣe, you now have the right to come and perform the rituals here. Bó ṣe lọ́nu.
Àgbájẹ yín dà.
So bẹ́ẹ̀ yìí ṣe rí nu, we have a link with them, traditional link. Àní Ọ̀yọ́ sí làwa náà.
Ọ̀yọ́ ni wá, mo mọ̀.
We are Ọ̀yọ́ speaking.
Bẹ́ẹ̀ni, kábíyèsí, èmi náà máa sọ bẹ́ẹ̀ pọ̀ Ọ̀yọ́ ni wá.
Ọ̀yọ́ ni àwọn.
Nínú ẹ̀sùn tí wọ́n fi kàn wá, wọ́n ní bàbá wa o, èyí ò kábíyèsí Apẹ̀tùmọdù, pèsè ni bàbá kan déédéé wọnú ààfin, wọ́n kàn déédéé bí ààfin lulẹ̀. Ẹ gbọ́, ṣé wọ́n bí ààfin wó ni? Kennedy tán fi bí ààfin wó?
Nǹkan méjì ló máa dàpọ̀. Oníṣẹ́ bí ààfin wó ni yóò wá ṣe bí wó. Kẹ́ni díẹ̀.
Èyí náà bí wọ́n ṣe báwọn yẹn ṣe sọ ni pé Apẹ̀tùmọdù ti wó ààfin láì kọ́ mi.
Ó dáa. Àdúpẹ́. Kí gbogbo ò lè yẹ aráyé láǹfààní tó fún wa láti wá béèrè àwọn béèrè yìí. Ọmọ ọba wà níbi tí a lè jẹ́rìí sí tí mò ń sọ yìí. Mo rò pé ní 2022, Àpètùmọdù á báwọn ọmọ ọba ṣèpàdé ń bí pé ààfin ìgbàlódé ló yẹ kí Pẹ̀tùmọdù ó ní, pé ntọ́ wà ń bẹ̀ yìí, òun fẹ́ wo. Ń gbọ́ ọ̀dà sọ́dọ̀ wa, gbogbo ọmọ ọba ló ní kò yẹ kó wò, pé ibi tọ́jàjà wà ní ìsìn Ilé-Ifẹ̀, Adésọjí Adérẹ̀mí gbé bẹ̀, pé ẹ̀ ń wà ń bẹ̀ ní ìsìn ló tún bẹ̀ ṣe.
Wọ́n renovate ẹ̀.
Wọ́n renovate. Kábíyèsí Apẹ̀tùmọdù Joseph ó wá ń wí fún wa pé structure tí wọ́n fẹ́
Palace tiwa ò tiẹ̀ sí renovate o.
Pé palace structure tí wọ́n fẹ́ gbé bẹ̀ kò lè báyìí tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ mu.
Bẹ́ẹ̀ni, kò lè gba ìwà kankan mọ́ra.
Kò lè gbẹ̀ hẹ́n. So dẹ́ni kejì ni pé èyí tó ń fẹ́ kọ́ nísìn, space tó wà ń bẹ̀ yìí kò lè accommodate ẹ̀, so there is no other thing he can do.
Dànkà kọ́kọ́ wó eléyìí tó wà ń bẹ̀.
Kọ́kọ́ wó eléyìí. So ìdí ẹ̀ tó fi ṣe nù, ó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ nísìn, wọ́n ti wó, ti ń kọ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Àrùn ojú ni.
Eléyìí tí ibi tá a bá dé ń ṣàfihàn rẹ̀, ṣùgbọ́n kí n kọ́kọ́ béèrè àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wa, kó yìí ó lè yé gbogbo àwa tí A wà nílé, gbogbo àwọn tá à ń mọ̀mú ló mú Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní kò sẹ́ni tí mọ lé tú bí onílé, ẹnìkan kì í mọ̀ lùrìn bí onílùú tó tó ṣe bí òwe bàbá.
Ọ̀pá mi ò ní pààyàn.
Àṣẹ. Àṣẹ. Lílé tó túmọ̀ sí wípé mo ń sọ̀rọ̀, kì í ṣe torí pé mo jẹ́ ọmọ Ìpẹ́tùmọ́dù, ṣùgbọ́n torí pé mo fẹ́ fìdí òdodo hàn ni. Kì í ṣe bóyá kó lè gbàgbọ́ àbí kẹ́yìn ó lè gbàgbọ́ àbí káwọn ó lè gbàgbọ́, ṣùgbọ́n láti fìdí òtítọ́ múlẹ̀ ni. So bàbá, kó tó di pé wọ́n yọ̀ǹda yín, ìbéèrè kan náà ń bẹ tí mo fẹ́ béèrè. Wọ́n ní látìgbà tí kábíyèsí Apẹ̀tùmọdù ti sí ń lé, bó tiẹ̀ jẹ́ pé ẹ ti sọ nǹkan tó lù mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní gbogbo àwọn ọdún tá a máa ń ṣe, gbogbo nǹkan ìṣẹ̀ǹbáyé tá a máa ń ṣe, gbogbo ẹ̀ ló ti káwọ́ ọ̀rọ̀, gbogbo ẹ̀ ní àdáwọ́lé mọ́, gbogbo ẹ̀ là ṣe mọ́ torí pé kò sí Apẹ̀tù ńlé.
Yorùbá máa ń kóró kan, wọ́n láàlọ́ sí Ẹni tí ò fẹ́ràn ẹni.
fẹ́ni tí ò fẹ́ràn ẹni. Ẹni tí ó tiẹ̀ jó gógógó, ìtàn kíbẹ̀ ni ó máa pa.
Ni ó máa pa. Yorùbá òyìnbó wọ́n ní give a dog a bad name and hang it. Nígbà lé eégún, mo wà lára tí wọ́n wá interview ńgbọ́n ṣe tán, and I told them pé the members of the committee tí wọ́n ṣe kínní, they performed excellently well, and ọdún tá a ṣe eégún tá a ṣe last year is about the best mo ti
Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀. Ìdí ni páwọn ìlú mi tó gbé eégún wá sọ́dọ̀ wa.
Pé it is about the best tí mo ti rí lájọ tí mo ti ń wo eégún. So it was so glamorous, there was peace everywhere. Eléyìí tí a ṣe lọ yẹ, àgbọ̀ kankan gbé ṣáàdá o, wọn ò yìnbọn. So aṣọdún eégún o, ọ lọ bá a ṣe fẹ́ kó ṣe. Mo rò pé wọ́n fẹ́ ẹ wọ́n ní list eégún ní the committee, ọ̀fẹ́ tó 30 tí wọ́n lọ tún lọ eégún tí tó ti wà láyé àtijọ́ tí wọ́n jáde mọ́, wọ́n sì daṣọ fún wa, wọ́n jó, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n sì ti fún wa lówó.
tí wọn ò jáde mọ́ tẹ́lẹ̀.
So àṣì ọdún òun dùn gidigidi. La ọdún èdè, it was the same thing. Ngbà ṣe tán, wá interview me and I said I gave encomiums to the organizers of the festival, both the committee members and the ọmọ ọbas náà tí wọ́n ṣe, torí pé tí wọ́n ṣe ńgbà pé tó o sí lé, the only thing which was absent ni pé adé àrè wọn ò dé, ṣùgbọ́n ètùtù tó yẹ kí ó gbé lọ́nà Ayégúnlẹ̀ wọ́n ṣe é. Ńgbà tí ó dìde tí wọ́n máa lọ, ọmọ ọba, aṣọ funfun gbogbo wọn wọ̀, àwọn ni à ń tẹ̀lé ibi tí kábíyèsí ó tẹ̀lé tí ó ti padà nàánà ti padà. So all the rites relating to the festival, they were performed.
Ó dáa.
Then wọ́n tún kù ọdún kan o, èèyàn gbọ́dọ̀ má ṣe ọdún Ọbàtálá o. Àṣe o, ọdọọdún là á ṣe, àṣe lọ́dún tọ́lọ̀ ń gbà bàbá wò sílé o.
Ó yé mi.
Ọdún Ògún, gbogbo ẹ̀ la ṣe. Kábíyèsí gan fún ọ lé ewúrẹ́ o tí wọ́n wá pa.
Gbogbo ohun tó dẹ̀ jẹ́ mẹ́tọ̀ ni kábíyèsí ń ṣe.
Àdúrà ọdún ńgbà ni ó ṣe the can in Ìpẹ́tùmọ́dù and he organized kìíní, and they got in touch with the Ìpẹ́tùmọ́dù and he gave them a lump sum of money láti ṣe.
Bí wọ́n ṣe ṣe lọ́dọọdún náà nìyẹn.
Bó ti ń ṣe lọ́dọọdún nù. Àdúrà ọdún lẹ́mọ̀rò pa àtúnṣe kan lẹ́nu jọ́ mẹ́ta ń rántí ẹ̀ mọ́. So bí tí máa ń ṣe nu àìsílẹ̀ rẹ̀ gan, his financial commitment is always fulfilled.
Ó dáa.
Gbogbo ọdún la ṣe o.
Ó yé mi.
Aṣọdún èdè o.
Ó yé mi.
Aṣọdún Ògún o.
Ó yé mi. Yeah. Bàbá, kó tó di pé wọ́n máa lọ gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn tí wọ́n ń sọ̀kò àwọn ọ̀rọ̀ àlùfànṣá, àwọn àhesọ ọ̀rọ̀ yìí, ìmọ̀ràn wo lẹ ní fún ọ gẹ́gẹ́ bí àgbà?
Kò sẹ́ni tí ọmọ pé òun ń ṣe bí ẹni tí ń ṣe bí mọ̀, ó sì nídìí tí fi ń ṣe é. So ẹ bá ń ṣe rere kó máa ṣe é, yọ kẹsàn-án. Ẹ bá ń ṣe bí náà kó máa ṣe é, òun náà kẹsàn-án rẹ̀.
Ẹ̀san wà. Ẹ̀san ń bọ̀ fún oníkálukú.
Ṣùgbọ́n tèmi ọkàn wa sọ ni pé gbogbo wa lánàá Ìpẹ́tùmọ́dù, ẹnìkan ìrìn Orí ọmọ mi.
Orí ọmọ mi.
Jésù nìkan làwa Kìrìsìtẹ́nì gbà pé he was a perfect person, and he was not perfect. He was near perfect. So human beings cannot be perfect. We don't need to destroy an institution. Bá a lọ ní ìsinsìnyí bọ́n ọmọ wa wà ń bẹ̀.
Lágbára Ọlọ́run. Ọ̀pọ̀ apẹ̀tù ló ti jẹ́.
Bẹ́ẹ̀ ni.
A sì gbàdúrà pé kábíyèsí ó dàgbà, wọn ó dògbó.
Lágbára Olódùmarè.
Ọ̀pọ̀ apẹ̀tù yóò tó jẹ́.
Náà ó à ń bí àǹkó Olódùmarè ó yí à ń padà, torí pé a máa bẹ Ọlọ́run ń bẹnu Bíbélì wọn mọ̀ yọ wà nù Kùránì náà pọlọ́run wúlò òun.
Tí bẹ̀sẹ̀ wò láti ìran déran.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ mi máa ń gbàdúrà rẹ o, kó Olódùmarè ọmọ fìyà ẹ̀ jẹ á.
Àmín àṣẹ.
Ẹni tí bá ń ṣe bí ọ̀ràn ti pé ọmọ ń bẹ àtàkóró wọnú àdó ni o.
Kò lè mọ̀mọ́nú ẹ̀ wọ́.
Kò lè gbọ́ ọmọ inú ẹ̀ wọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So kó lọ́n àti ẹ̀ ń ṣe bí kó Olódùmarè ó kó fòye yí hàn kí ó yí padà torí ìtara wọn àti tọjọ́ iwájú. Gbogbo wa ní sínú ìbàjẹ́ Ìpẹ́tùmọ́dù.
Àmín àṣẹ.
A ní sínú àti ọba Ìpẹ́tùmọ́dù jẹ́ o.
Àmín àṣẹ.
Ìpẹ́tùmọ́dù ò ní bàjẹ́.
Àmín àṣẹ.
Àlàáfíà ọmọ ìjọba lu Ìpẹ́tùmọ́dù, ọjọba nu lé ń kálukú nu ẹbí wa.
Àmín àṣẹ. Àmín àṣẹ. Àmín àṣẹ.
Ìtẹ̀síwájú, ìlọsíwájú, àlàáfíà yọọ máa bá ní Ìpẹ́tùmọ́dù.
Àmín. Àmín àṣẹ. Ẹ ṣe o.
Lágbára Olódùmarè.
Àgbájẹ ń dà o.
Àṣẹ.
Tó mọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀ ìpé ìpéjú làlàáfìlà ló bá ti ń kọjá ìpé ìpéjú, ó ti ń lọ́wọ́ kan àmọ́dínú kò ní jù báyìí lọ. Ní béèrè tí mo wá béèrè lọ́wọ́ àwọn bàbá, mo kàn wá fìdí ẹ̀ múlẹ̀ ni o. Líláyé lè tún túmọ̀ sí wípé bá a ti ń yọ́ sólà ń yọ́ gbọ́, bẹ́ẹ̀ ṣe ń béèrè náà làwa náà ń gbọ́, ṣùgbọ́n a ní láti dáhùn ní ṣísẹ̀ntẹ̀lé gẹ́gẹ́ bí bàbá wa olóyè Asálú ṣe sọ. Wọ́n ní kò sí ní tẹ́dá ṣe tí ò ní kẹsàn-án rẹ̀, kò sí ní tẹ́dá ṣe tí ò lérè. Gbogbo ń tá a bá ṣe, ẹ mọ̀jẹ̀ awo bí tá a wà nìkan, ẹ jẹ́ á rántí bí tá a ti ń bọ̀, ká sì wo bí tá a ń lọ. Kò sẹ́ni tó fi yín lọ́kàn balẹ̀ pẹ̀sán ò ní ké o. Àwọn bàbá wa ní ayé nírọ́ máa wo ni, ọ̀run ògbèké awo ni, èésú nìwà awo làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ló dín fáfá sílẹ̀ tí sọba àlọ́ àbọ̀ wá bá níjọ́ tí wọ́n lọ ìlú òdì kejì rèé sáwó ọkọ̀ orúkọ ọkọ̀ darí wálé, àdárúkọ àdádẹ́yìn bọ̀, oore àti ibi ń bo lọ́wọ́ àdá o, àti pé ọjọ́ wo lẹ́ dẹ̀yìn? Wọ́n láwọn ò ní sáláìmọ́ dẹ̀yìn, ìgbà táwọn ó dẹ̀yìn nìkan làwọn ò lè sọ, ṣùgbọ́n báwọn bá padà díẹ̀ san ni, torí èèyàn ní lọ́gì kọ́mọ̀ padà wá hù. Gbogbo ṣeréṣeré ẹ̀já tẹ̀síwájú re. Gbogbo àwa tá a yàn bàjẹ́ láàyò, high time láti yí padà torí ẹ̀san. Ọlọ́run ò fẹ́ inú dídùn sí ẹni tí bá ń ṣe tí ọ̀dà, ṣùgbọ́n ó ní ayọ̀ púpọ̀ sẹ́lẹ́sẹ̀ tó ronú pìwàdà. Ìlú Ìpẹ̀tùmọdù ò ní bàjẹ́ o, kò ní torí mi bàjẹ́ o. Ọbọ̀lùmọ̀gọ̀ tí ń balẹ̀ ìyá tiẹ̀ jẹ́ àkàndá ọ̀rọ̀ Awíkonko agilintí ni mí, mo wá tó lé bàbá tó bí mi lọ́mọ ṣe ni. Títí dìgbà míì tátúnjọ pàdé, n ò ní gbọ́ bí sí ẹ̀ ní gbọ́ bí sí mi, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ire o. Tó adájọ́ mọ́tàsí asọ̀rọ̀ mọ́yẹ̀ tó bá sọnù ẹja wá. Ìlú Ìpẹ̀tùmọdù náà la wà yìí, pálásì tó wà nílùú Ìpẹ̀tùmọdù la wà yìí. Ìyá yín gangan ni wọ́n kọ́ pálásì àtijọ́ sí tí wọ́n sọ̀rọ̀ nípa ìpé wọ́n wó. Ibi gangan ni wọ́n kọ́ sí. Now, building tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, building àtijọ́ ni, kò bá òde mu mọ́, kò bá gbà mu mọ́. But unfortunately, àwọn baba ńlá baba wa ò nílẹ̀ tó pọ̀ fáàfin, wọn ò yalẹ̀ tó pọ̀ púpọ̀ sọ́tọ̀ fáàfin, débi pé tá a bá fi eléyìí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ sílẹ̀, a ní láǹfààní àti kọ́ míì tuntun. Tó bá dẹ̀ wo àwọn ilé míì ló wà lẹ́yìn bíi kò ráàyè gba nǹkan kan. Eléyìí ló jẹ́ kí kábíyèsí ọba Ìpẹ̀tùmọdù kí wọ́n sọ wípé ààfin ìgbàlódé ló yẹ wá, torí pé ìlú ìṣẹ̀ǹbáyé ní Ìpẹ̀tùmọdù kò túmọ̀ sí pé a gbọ́dọ̀ wà lẹ́yìn. Tẹ́ bá ti mú Ilé-Ifẹ̀, Ìpẹ̀tùmọdù wà nínú àwọn ìlú tẹ́ kọ́kọ́ mú. Tẹ́ bá dẹ̀ wo àwọn palace àwọn ọba káàkiri àgbáyé nìsín àbí káàkiri ilẹ̀ Yorùbá nìsín, ẹ máa rí i pé gbogbo ẹ̀ ló rẹwà lójú tó dùn ún wò. Irú eléyìí náà ni ọba Ìpẹ̀tùmọdù làwọn náà ń gbèrò wípé ìlú Ìpẹ̀tùmọdù gbọ́dọ̀ ní. Nígbà tí wọ́n pè fún palace tuntun tí àwọn architect wá ń gbà náà, wọ́n fún wa ní design. Nínú design yẹn, building mẹ́ta ló wà nínú design tá ó dẹ̀ jẹ́ pé gbogbo ala rí i pé ah, kìíní rẹwà. So nínú mẹ́ta yẹn, ìkan tí a bẹ̀rẹ̀ nípa níbẹ̀ lélẹ́yìí. So mo nígbàgbọ́ pé ẹ máa rí lè ta wó kúrò ńbẹ̀, ẹ máa rí yàtọ̀ nínú ẹ̀. Eléyìí nìkan gan ti bí ti eléyìí tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a wó kúrò. So ngbà tí wọ́n sọ wípé wọ́n wó palace, wọ́n bí palace lulẹ̀, wọ́n ṣe nǹkan kan, Ojú láì nírú, ẹnu láì níyọ̀, kálukú wa ti máa mọ̀ wípé iṣẹ́ ń lọ. Àǹtẹ́ bá wo ibi tán ti wó palace kúrò ńbẹ̀ náà, ẹ ti máa rí pé wọ́n ti dig ẹ̀, block lẹ́ ń wò ńlẹ̀ yìí rẹpẹtẹ láti kọ́ lélẹ̀, tó túmọ̀ sí wípé iṣẹ́ ò fìgbà kankan dúró nínú palace Apẹ̀tùmọdù lélẹ̀, tó túmọ̀ sí wípé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ọ̀tá ìlú ni wọ́n, ọ̀tá ìlọsíwájú ni wọ́n, ọ̀tá ìlú, ọ̀tá ìlọsíwájú. Wọn yìí dá sí nǹkan ìdàgbàsókè o. Ìdí ni wípé báwọn tí wọ́n fẹ́ràn ìdàgbàsókè bá ń gbé sókè, àwọn ọmọ fà wálẹ̀ ni. Ara ìlélẹ̀ tí wọ́n ṣe yìí, ẹ mọ́ tí ìjẹ́ sọ wípé a mọ̀ wọ́n, ṣùgbọ́n a mọ̀ wọ́n. Well, so now palace ìgbàlódé lélẹ́yìí tí ń lọ lọ́wọ́ yìí, ìmí yóò dúró síbí yìí. Nípa wípé látìgbà tí wọ́n ti wó palace, àwọn olóyè wọn rí bí tí wọ́n ti ń ṣèpàdé, ibì kan kékeré náà ti ń ṣèpàdé. Mo láǹfààní àti sọ wípé ibi táwọn olóyè ti ń ṣèpàdé láti bẹ̀rẹ̀, òun náà ni wọ́n ti ń ṣèpàdé dì sin. Kò tí ì sẹ́ni tó wó ibi tí wọ́n ti ń ṣèpàdé ní lọ́wọ́ àlàáfíà mi yìí. So ó wà ń bẹ̀, ẹ dẹ̀ máa rí pé kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ kọ́, kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ ṣe nǹkan kan sí, bó ṣe wà ń bẹ̀ látayébáyé nìyẹn. So lára palace náà ni lára eléyìí tá a máa padà wò ó ńgbà tá a bá parí eléyìí, tá a dẹ̀ parí eléyìí tá a fẹ́ kọ́ yìí, ni pé a fẹ́ wo gbogbo ẹ̀lú lẹ́ẹ̀kan náà. Ńgbà tí iṣẹ́ bá yọrí níbi tàkọ́kọ́, tó yọrí níbi tìkejì náà, látò wá wó tìkẹta, táwọn olóyè wà bọ́ sí tìbí ọwọ́ ọ̀tún mi, tá a láǹfààní láti ṣe nǹkan míì tá a fẹ́ ṣe ń bì í. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi a nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Like I said, mi wá láti wá sọ wípé kó o lè gbàgbọ́ tàbí káwọn ó lè gbàgbọ́ tàbí kẹ́nìkan ó lè gbàgbọ́. Mo wá gẹ́gẹ́ bí ọmọ ìlú láti wá establish fact ni. So oríṣiríṣi nǹkan táwọn èèyàn ń pè fún, eléyìí tó bá tọ́ ń bẹ̀ la máa ṣe, eléyìí tí ò bá tọ́ àní ṣe. Ẹ̀ ń bá èèyàn bá àtàkìtì kó forí gbólẹ̀, kò ní kan anybody. So títí gbà míì tàtújọ láǹfààní àti tún pàdé, mo kí àánú Olódùmarè ní fi sílẹ̀. Ẹ̀ ní gbòkú ọmọ sin, ẹ̀ ní gbèsè, ẹ̀ ní gbégbìn, ẹ̀ ní mọ bójú ọmọ, ẹ̀ ní ràjò alọ́ọ̀dẹ́, ẹ̀ ní rógun àdúrún mọ́. Lóòótọ́ àdúrún mọ́ da. Ìdí ni pé ẹni tí wọ́n máa ń dúnrún mọ́ ilẹ̀ tó bá fẹ́ ga, ẹni tó bá níràwọ̀, ẹni tó bá lókìkí, òun náà ni àdúrún mọ́ máa ń wá káàkiri. So akíkábíyèsí kó àfaradà, a sì kú wọn kí wọn kó àmúmọ́ra, nítorí pé àgbà ní í ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ ọmọ kékeré ni, ọmọ èké ó ti fàbínú yọ, ọmọ èké ó ti ṣì ìgbésẹ̀ gbé. Ẹ̀rín ni kábíyèsí ń rín, ẹ̀rín làgbàrá rí kodò lọ́nà. God bless you all. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awíkonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹni béèrè tẹ́ fẹ́ béèrè politely, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ẹ̀rín awo ẹ̀tẹ́ ọ̀gbẹ̀rì ni, ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹ já gbìyànjú láti gbé èdè àti àṣà Yorùbá lárugẹ, ẹ já gbìyànjú láti gbé institution àwọn lọ́balọ́ba wa lárugẹ. Èèyàn tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bó bá dọ̀ wọ́n gógó mọ́ o. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ̀kò sórí òrùlé yìí, torí pé wọ́n ń rẹdẹ náà fi ń bẹ̀ẹ̀dẹ́ jẹ́, wọ́n padà kúrò lẹ́dẹ, ẹ̀dẹ̀ tí wọ́n padà sí ńlá tí mọ̀. God bless you all.